Àdúgbò Ọlọ́run tó wà lè pé ó pa lórí ọ̀fẹ́ láti lè yarúgbó wa lórúkọ Jésù. Àánú Ọlọ́run láti máa pọ̀ sí láyé wa. Ní koríta tí a dé yìí, a máa fún àwọn èèyàn bíi mẹ́ta lórí ọ̀fẹ́ láti sọ ẹ̀rí nípa màmá Julia Olúṣọlá Olúbùsọ́lá Akíntóyè. Àwọn tó bá mọ̀ wọ́n dáadáa, a lè máa fún ẹnìkan láàárín àwọn ọmọ lórí ọ̀fẹ́, ẹnìkan tó bá.